Pẹ̀lú àdúrà ni wọ́n fi bẹ̀rẹ̀ ohun gbogbo láti ẹnu Imam Ẹ̀sánbẹ eléyìí tí ó láǹfààní àti kàn sí wọn níbi ayẹyẹ ọdún òṣìṣẹ́ ọwọ́ èyí tó wáyé ní abẹ́ àkóso olóyè Jimoh Zanu àti gbogbo àwọn ikọ̀ tí wọ́n jọ ń darí ẹgbẹ́ òṣìṣẹ́ ọwọ́ níjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́. Lẹ́yìn orin eléyìí tí arábìnrin Ìdòwú Rosalie tí ó fi dá wọn ní ara yá ń bẹ̀, Président collectif ti ìlú Ìpòbẹ́, olóyè Zanu Jimoh, gba ọ̀rọ̀ sọ láti ka ìwé àpilẹ̀kọ rẹ̀ sétí ìgbọ́ gbogbo àwọn tí ó wà ní ìkàlẹ̀.
Gbólóhùn wa tó lọ lérí àwọn òbí, bí wọ́n bá fún ọmọ sí ibi iṣẹ́ wọn, kó máa ní àjọṣepọ̀ pẹ̀lú ọ̀gá fún iṣẹ́ wọn ń fẹ́ lára ọmọ wọn kó lè ní ìyọrísí rere. Àsìtọ́ à ń sọ fún àwọn ọmọ wa wọn náà fún wọn kó bójú tó ṣẹ́ wọn, kó sì máa tẹ̀lé hun ọ̀gá bá sọ fún wọn, torí gbogbo yẹn ní à ń sọ fún ìjọ ọ̀la wọn ni. Àwa padà ká dúpẹ́ lọ́dọ̀ gbogbo àwọn association yẹn ń jẹ́ 56 association nílùú Ìpòbẹ́. Ẹ pawọ́ fún gbogbo association náà.
Honorable Ajibade Kusonda Mukaram tó fi ìjókòó yẹ wọn sí nínú ayẹyẹ àjọ̀dún eléyìí tí a ń pè ní JAB 2025, àwọn náà pẹ̀lú sọ gbólóhùn tiwọn náà léyìí tí wọ́n fi dunnú lọ́pọ̀lọpọ̀ lórí àwọn àtìlẹyìn ọlọ́kọ̀ọ̀jọ̀kan èyí tí àwọn ṣetán láti ṣe fún àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ọwọ́ náà, èyí tí ó bá ti kan ẹ̀ka tàwọn kí wọ́n gbìyànjú láti pè wọ́n.
Kò sí discours la fẹ́ ṣe lónìí, ọdún lè wá ṣe. Donc ìgbà yìí mo wọ apá ọ̀tún ká wọ apá òsì, gbogbo kan yín àwọn yín sọ̀rọ̀ yẹn, wọn kàn tètè ṣe tán nítorí àfẹ́ ìṣọdún àbí bẹ́ẹ̀ kọ́. Mo sì sọ pé formation wọn yóò ṣe kẹ́yìn wa lọ lọ́ba jẹ́ secteur activité kan bá ti tán nídìí formation kẹ́ máa jẹ́ ká máa gbọ́ látòrí pé ìwé wọn ń ṣe lábìjan ká lè ṣe lípò bẹ́ẹ̀, ìwé wọn ń ṣe ní Gabon wọn kó akọ wa níbí, ìyẹn ń ṣẹlẹ̀ lílo òyìnbó ká gba formation ẹ̀ kó má jẹ́ dandan àbáfẹ́ ṣe nǹkan níbí ó di dandan ká lọ Ìkútọ̀nù náà. Ìpò bẹ́ẹ̀ ti tó fúnra ẹ̀, ìpò bẹ́ẹ̀ ti dá dúró fúnra ẹ̀. Àwa wọ́pẹ́rẹ́ láti mọ financer formation, mais a kò sí lẹ́yìn fáwọn yẹn ń pín ogógún ipò àwọn yẹn ń pín ẹ̀kọ́ a kò nọwọ́ náà ẹ̀, mais ká ṣe formation ó pé jù ká pín owó lọ.
Alága ìjọba ìbílẹ̀ sí ìlú Ìpòbẹ́, olóyè Dínà Simon Adébáyọ̀, àwọn náà pẹ̀lú fi ìdùnnú àti ayọ̀ wọn sì sọ di mímọ̀ nípa bí ayẹyẹ ọ̀hún bí ó ti wáyé àti ohun tí wọ́n ń tọrọ káwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ọwọ́ wọ̀nyí kí wọ́n tún gbéṣẹ̀ lọ́jọ́ iwájú.
Láti pé ọdún 5 sẹ́yìn ìyá ti wọlé bí àjọṣepọ̀ yóò dán mọ́rán wọ̀ láàrin wa. Mọ̀ gbọ́ ohun yẹ président sọ níbí nìsín, n kò sì gbọ́ wò. Donc ibi président wa ń sọ mi alors que àjọṣepọ̀ ẹ wa ó dán mọ́rán. Donc normalement président gbọ́dọ̀ ti kẹ́rọ̀ yìí sí ti fún fọlé ah ibi yá àjọ so sí o, nítorí àmọ́ kan lè ìyàtọ̀ dẹ́kan tiẹ̀ wọ̀ náà náà dẹ́kẹ̀dẹ́kẹ̀ ń dìsín, àmọ́ kò sí pàfẹ́ ṣe gbà oníyẹ́ dìbò yàn ìyọ́ jẹ́ alága ipò bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ ìmẹ́ẹ̀ náà ni báwọn kan bá tẹ̀ ṣètò kan ló bọ́ kù síbi kan mẹ́ẹ̀ náà ṣe láti sọ̀fọ̀ ní wéèlì mọ̀fẹ́ sí wẹ́ẹ̀ náà lọ́sì rí.
Onírúurú àwọn nǹkan ọlọ́kọ̀ òjọ̀kan náà ni ó wáyé níbi tí Honorable Kòsọ́ndà Mukaram Ajíbádé ti ṣe àtìlẹ́yìn tó pọ̀ fún àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ọwọ́. Bákan náà ni olóyè Dínà Simon Adébáyọ̀ náà ṣe àtìlẹ́yìn tó pọ̀ pẹ̀lú àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan bẹ́ẹ̀ kí ó tó wá dórí olóyè Adéwálé Ọmọọba tí ń ṣe ọmọ àṣemọ́lù, àwọn náà pẹ̀lú lo àǹfààní kan náà láti ṣe àtìlẹ́yìn fún ẹgbẹ́ òṣìṣẹ́ ọwọ́ tó wà lábẹ́ àṣẹ olóyè Jimoh Zanu.
Ẹ kú ọdún. Elédùà jẹ́ ká máa rọ́dún náà ṣe lọ́dọọdún. Ọ̀kan kan wa kò ní dààmú o. Àríbá ti ṣe o, àrọ̀nà gbégbà ẹlẹ́lẹ́ni onígbàṣe wa ṣe àwọn àgbà wí.
Pẹ̀lú ìdùnnú àti ayọ̀ ní ohun gbogbo fi wá sí ìparí níbi ayẹyẹ yìí kó tó kan abala tí wọ́n ti gbé àmì ẹ̀yẹ lé wọn lọ́wọ́ ní ọlọ́kan òjọ̀kan. Lára àwọn tí ó jẹ́ olóyè tó wá láti àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan, ẹni tó gbẹnusọ fún wọn òun náà ni chef délégataire ti ìpínlẹ̀ Littoral. Àwọn ló gba ọ̀rọ̀ sọ láti sọ nípa àwọn àtúntò èyí táwọn ṣe nípínlẹ̀ Littoral tí ó yẹ kí ìlú Ìpòbẹ́ wo àwòkọ́ṣe ẹ̀ kí àwọn náà gba ìrẹ́pọ̀ láàyè gẹ́gẹ́ bí ó ṣe mú wá sétí ìgbọ́ wa.
Kálukú lè gbé lórí ìráyè ẹ̀, èèyàn kò mújà dání bẹ́ẹ̀ ń bára yín ṣe ní ẹ wò yóò pé nù. Ǹjẹ́ ká wá pọ̀ ká di ẹyọ kan ṣo ni, àbí ká gbé bá ká máa ṣọ̀rẹ́ ara ẹni, ká lè mẹ́fà wàhálà fún commune, ká má fa wàhálà fún maire, ká má fa wàhálà fún député.
Kábíyèsí ọba Iléṣíkàmí Adégbọlá Adékíwọ́ Tẹ̀bọ̀lẹ̀, ọba ìlú Ìpòbẹ́, tún gba ọ̀rọ̀ sọ ńbẹ̀ láti fi ìdùnnú àti ayọ̀ wọn hàn níbi tí kábíyèsí ti sọ di mímọ̀ pé òṣìṣẹ́ ọwọ́ làwọn náà ń ṣe ní ìgbà kan.
Iná mi dùn púpọ̀ pé mo débi ká bá yín. Ẹ má bínú fọlẹ́ mọ̀ pẹ́ fún mi débi. Mo débi ká bá député, ká bá maire, ká bá wọn àti àwọn ọ̀gá ọ̀gá wọn líbi. Iná mi dùn púpọ̀, ìlú náà dàgbàsókè jù báyìí lọ. Mo sì dúpẹ́ lẹ́dọ̀ gbogbo ikọ̀ yòókù ní Kútọ́nù ká wá bí nítorí Òṣìṣẹ́ ọwọ́ ìlú Ìpòbẹ́, mo dúpẹ́ lẹ́dọ̀ wọn pé láyọ̀ yẹn ṣe débí náà, ayọ̀ náà ni wọ́n délé.
Pẹ̀lú àmì ẹ̀yẹ ọlọ́kọ̀ òjọ̀kan ni wọ́n gbélé àwọn ènìyàn lọ́wọ́ níbi ayẹyẹ yìí, níbi tí kò wá ti wá láti wá gba àmì ẹ̀yẹ kó tó di pé ètò gbogbo ó lọ sí ìparí. Àwọn ẹgbẹ́ photograph tó láǹfààní láti gbé ìgbésẹ̀ tiwọn náà lábẹ́ àkóso olóyè Àsọgbà Ìdúwà tí gbogbo èèyàn mọ̀ sí Omega, wọ́n rántí gbogbo àwọn tí wọ́n ti ṣe iṣẹ́ takuntakun nínú iṣẹ́ fọ́tò ní ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́ kí ó tó di pé ohun gbogbo ó tẹnubẹ́pọ̀. Kásùmù Ìṣọ̀lá ló sì ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV. Abudu Ọ̀làníjà ló gba àwòrán àti ohùn sílẹ̀.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.